Wá bẹ kábíyèsí lórí ọ̀rọ̀ Yunusa. I was opportune. Wọ́n fi ojú tẹ́ḿbẹ́lú, wọ́n fi mú ẹni tí mi rẹ̀ jọ rìn.
Lórí irọ́, lórí irọ́.
بأني شهد الله.
Ìyàn apálára bó ṣe rí wọn lọ́ba lọ́ba tilẹ̀ Yorùbá tí wọ́n mọ̀, tí kìí ṣe pé wọ́n ẹsẹ̀ mọ́ wá nọ́mbà rẹ̀ kiri tán mú ní nọ́mbà apálára lórí fóònù wọn pé if they need him, they can call him at any time. They are up to 16.
Ní wá áàlù ẹlẹ́gbẹ̀ẹ́ ògùn.
Tí èsì pé wọ́n ní ọ̀kan nínú àwọn ọba yẹn wá pé apálára wípé àwọn ń bọ̀ wá sáàfin, orí ọ̀rọ̀ báyìí làwọn dẹ̀ ń bọ̀ wá fún.
Ẹ jẹ́ bá mi ka ábídí, kẹ bá mi kà á sókè dáadáa.
Abidi ẹlẹ́gọ̀, A B D A F B.
He made me know. Àwa lọ sáàfin, wọ́n wà ní everybody was being introduced. Bí apálára ti jáde ńgbà náà, wọ́n sì mọ̀gbọ̀mọ́gbọ̀n wọn níjọ́ náà láàfin.
Lórí irọ́.
Fi gbé kọ́kàn nínú àwọn ọlọ́pàá yẹn kó walk apálára out.
Lórí irọ́.
Bí ọlọ́pàá yẹn padà, ó padà apologize o, ó wá pè mí, ó ti rójú olóró sí tó fi sọ pé fẹ́ walk me out.
Ní wá áàlù ẹlẹ́gbẹ̀ẹ́ ògùn.
Àwa wà lórí ìjùkú, wọ́n wá ń ṣe introduction, wọ́n ṣe introduction gbogbo àwọn lọ́ba lọ́ba yẹn tán, wọ́n dẹ̀ introduce àwọn imam council. Nígbà wọ́n ṣe tán, níbi tí mo jókòó sí, kábíyèsí ni ìmọ́lẹ̀ àdínní, mo ní kábíyèsí o.
Ẹ máa jẹun tán kí n tó gist yín ni, àbí kí n gist yín nísìnyí nípa umra tí mo lọ ń jẹta?
Umura ìjẹta?
Bẹ́ẹ̀ni, mo lọ umra níjẹta.
Ẹ̀gbọ́n mi, ṣé umura mi ti wà ládùúgbò yìí àbí umura kan náà tá a jọ mọ̀?
Ah, ah. Umra kan náà ni o.
Wọ́n ní wọ́n bá sọ fún àwọn lọ́ba lọ́ba, wọ́n ní that is our blogger for the palace, but ìmọ́lẹ̀ àdínní, mo ní kábíyèsí o, don't say anything out about this. Mo ní òkè kábíyèsí. Up till now, kò sẹ́ni tó lè sọ fún òun gbọ́ nǹkan kan tí mo gbọ́ tí wọ́n jọ sọ láàrin àwọn lọ́ba lọ́ba àtàwọn ọba níbẹ̀ yẹn lọ́jọ́ náà lójú mi.
Lórí irọ́, lórí irọ́.
بأني شهد الله.
Irọ́ pọ̀, ó ní irọ́ pọ̀, ṣé irọ́ wàá pọ̀?
أما
Ní o tí àwọn lọ́ba lọ́ba wí, that is our blogger for the palace. Mo tó purọ́ nìyẹn. Kábíyèsí ń bẹ láyé, àwọn ṣọ̀wọ́n nǹkan sùn náà wà láyé, kẹ́pẹ́ wọn kan bí wọ́n léèrè.
Ní wá áàlù ẹlẹ́gbẹ̀ẹ́ ògùn.
Ìbá mú ìbá mú yìí tí wọ́n gbọ́n wọn tán lọ rí kó sínú agbádá wípé àwa nìkan. Ọlọ́run ní gbogbo rẹ̀ o, kábíyèsí lọ́ba gbogbo wa o. Directive tó bá fẹ́ gbà látọ̀dọ̀ kábíyèsí láti máa gba gbogbo directive tó bá fẹ́ máa gbà.
Olòṣì ni ọ́, ìwọ nìsọkúsọ ń bẹ lẹ́nu rẹ̀, olòṣì ni ọ́.
Àmọ́ mo fẹ́ kẹ́ lórí ṣọ́ra pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ń ṣe, most especially Reverend Peter. Nǹkan tẹ́ fẹ́ máa dálẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ pẹ̀lú àbòsí tẹ́ ń ṣe lábẹ́nú, Ọlọ́run jù yín lọ o. Ọlọ́run jù yín lọ. Reverend Peter, Ọlọ́run jù ẹ lọ ní gbogbo ọ̀nà. Mo máa sọ pé ẹ̀yin mo respect ẹni your which you don't even deserve it.
Bó o ṣe kúrú yìí tó o ṣe bẹ́ẹ̀ nìkan ló jí o kúrú bẹ́ẹ̀, èmi mo ṣe ọ́ bẹ́ẹ̀. O tún ṣe sọ fáwọn ẹgbẹ́ rẹ pé wọn fàrífín o. Ìwọ wo ìwọ tọ́lọ́ ti tó ti fi fọ́tò àrífín sí ọ tó o kúrú.
Mo jù ẹ lọ, mi kí n ṣe lọ rẹ. Ọlọ́run jù ẹ lọ. Mo humble ara mi before you bí ọmọ kékeré.
Ṣe sọ fáwọn ẹgbẹ́ rẹ pé wọn fàrífín o. Ìwọ wo ìwọ tọ́lọ́ ti fi fọ́tò àrífín sí ọ.
Ó ń gbàbọ̀dẹ̀ fún ìlú Ògbómọ̀ṣọ́, ó sì ń gbàbọ̀dẹ̀ fáàfin.
Olòṣì ni yín, olòṣì ni yín, ìwọ yìí olòṣì ni ọ́, ìwọ nìsọkúsọ ń bẹ lẹ́nu rẹ, olòṣì.
Ẹ̀yin èèyàn mi ò fi bàjẹ́ nígbà tó sọ pé káwọn lè lọ ilẹ̀ Ayélára kálọ̀rí ṣe press conference lórí pé ọmọ yìí èso ọmọ ilé àwọn, because of what he want to cash out of that place. Instead of ṣe press conference l'Ógbómọ̀ṣọ́, he did everything possible to force them that pé kálọ̀rí mọ́ sí nìbàdàn, tí ó ti láwọn colleagues tí wọ́n lọ rí pín owó fún. Èmi láti force láti gbà náà láti pé kán lè carry Olóríire TV along níjọ́ náà.
Ẹ̀yin wọ̀nyí, ẹ̀yin ìwọ yìí, èèyàn rẹ mọ̀ pé ọ́ èèyàn rẹ ńgbà wọn gbé ọ ń jó òní, ńgbà wọn gbé yàn tí wọn gbé ọ ń jó òní, mo ní kí ni wọn ò fi bàbá àgbàlagbà àságbà àyà ni ó. Ẹ̀yìn ọ̀rẹ́ yìí la tó gbọ́ pé wọn náà gbà nú owó.
Hassan Ilé Ayélára was there tó fi sọ fún pé wọ́n mọ̀ ní wọ́n ní forúkọ ayé pé gbogbo ìsinú àwọn tí ó gbà owó pẹ̀lú tó pé àwọn náà blow ọ̀rọ̀ yìí jáde, the first to do it láti fi fún wọn.
Ẹ béèrè lọ́wọ́ Peter àtàwọn tó kó lọ nígbà náà, níbo ni click àti clip àti scripts gbogbo tán lórí ṣí nígbàdàn yẹn, níbo ló wà lónìí?
Ẹ̀yin wọ̀nyí, ẹ̀yin ìwọ yìí, èèyàn rẹ̀ mo pè ọ́, èèyàn rẹ̀ ńgbà wọn gbé ọ ń jó òní, ńgbà wọn gbéyàn gbéyàn tí wọ́n gbé ọ ń jó òní, mo yà kí ni wọ́n ò fi bàbá àgbàlagbà àságbà àyà ni ó. Ẹ̀yìn ọ̀rẹ́ yìí la tó gbọ́ pé wọn náà gbà nú owó.
Àṣẹ gbowó blogger olórí ibú TV láti lè fi ba ìlú jẹ́. Gbogbo yóò ní látúbọ̀tán rí.